Ojúmọ́ ẹ̀yin ènìyàn mi nínú ilé. Mo gbà á ní àdúrà, ojúmọ́ tó mọ́ mi àti ẹ̀yin ní òwúrọ̀ yìí yóò jẹ́ ojúmọ́ ayọ̀. Nígbà tí mo fi jí ní òwúrọ̀ yìí, ẹ̀mí Ọlọ́run mú mi lọ tààràtà sínú ìwé mímọ́. Tá bá wo ìwé Máàkù orí 12, òun gangan ni Ọlọ́run mú mi lọ. A sì máa wo ẹsẹ̀ keje nínú rẹ̀. Máàkù orí 12 ẹsẹ̀ keje gangan gan yẹn ni mo fẹ́ kí a lọ. Gbé Bíbélì rẹ, nítorí a jọ máa ka Bíbélì yẹn ní òwúrọ̀ yìí rẹ. Máàkù orí 12 ẹsẹ̀ keje, ó ní agbára gidi gan, ó sì nílò láti kà á torí a jọ máa ṣiṣẹ́ lé lórí ni. Ó wí pé nínú Bíbélì tó wà lọ́wọ́ mi, yẹ tirẹ̀ wò bóyá ìkan náà ni. Máàkù orí 12 ẹsẹ̀ keje. Ṣùgbọ́n àwọn olùṣọ́gbà wọn ní wí fún ara wọn pé, èyí yìí ni àrólé rẹ̀, ẹ wá, ẹ jẹ́ kí a pa á, ogún rẹ̀ yóò sì jẹ́ titi wa. Ẹ gbọ́ ohun tí àwọn ẹranko wọ̀nyẹn sọ. Ẹ gbọ́ àwọn ohun tí àwọn tí a gbà síṣẹ́, gbọ́ ohun tí wọ́n wí. Wọ́n rí àrólé ẹni tó gbà wọ́n síṣẹ́, ṣùgbọ́n kí ogún ẹni tó gbà wọ́n síṣẹ́ ba lè jẹ́ tiwọn, wọ́n ní ẹ jẹ́ kí a pa àrólé rẹ̀, èyí tó ṣe ogún ẹni náà yóò sì jẹ́ tiwọn. Ta ló dá ọjọ́ ikú rẹ sọ́nà nítorí ògo rẹ? Ta ló ń pètò àti pa ọ́ nítorí ògo ìdílé rẹ? Tó bá rí àmì ńlá ṣe, mo gbà á ní àdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olúwa Ọlọ́run Elédùmarè, ọba tó lè pa tó lè jí tí kò sí bàbá ńlá kú bàbá ẹni tó lè bí léèrè orú ẹ̀dá bẹ́ẹ̀ ní orúkọ Jésù àfi ṣètùtù ìgbédìde rẹ̀. O ò tí ì ṣàmẹ́. Mo ní mo gbà á ní àdúrà ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àwọn tó ń pinnu láti paná ògo rẹ kó má bàa fọhùn, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì kan wọnú ìdè lọ. Bẹ́ẹ̀ ni yóò rí, kò ní ṣàìrí bẹ́ẹ̀. Mò ń bọ̀, ó dàbọ̀,